Kids.
Já ìtànná tí ó ń tàn, tí ó tutù tí ó sì dára. Má dúró de ọjọ́ ọ̀la. Àkókò ń súré tètè. Pluck the blossoming flower that is fresh and beautiful. Don't wait till tomorrow. Time flies by quickly. Já ìtànná tó ń tàn, tó tutù tó sì dára. Má dúró dọjọ́ ọ̀la. Àkókò ń súré tètè.
We hope you enjoyed that video. Go to www.yorubaforkids.com for more videos like this one. They also have a lot of games and activities for children. Make sure to subscribe and become a member on the website. See you there!
Don't forget www.yorubaforkids.com.